Mo kí yín nílé o, àti ní gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti máa wò mí, èmi ọ̀rẹ́ yín Mojoyinọlá lórí ètò wa Yorùbá Dùn láti Kòmúkọ́ TV. Ẹ káàbọ̀, ṣe ti wá nǹkan fìdílé, àsìkò ti tó fún ìdíje wa níbi tí a ti máa ń dáhùn ìbéèrè ní èdè Yorùbá tí a sì wá ní àǹfààní láti jẹ owó tàbùàtabùà 200,000 náírà. Ní báyìí, mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé, ẹ jẹ́ ká fẹ̀yìntì ká tún gbọ́ lẹ́nu olùkópa wa fún tòní. Ẹ káàbọ̀.
Hello, ma.
Hello. Ẹ káàárọ̀ ma. Yes ma.
Yes, ma.
Ṣé dáadáa ni mo bá yín?
Dáadáa lẹ bá wa o.
Àdúpẹ́, àdúpẹ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ̀, èmi ni Mojoyinọlá láti Kòmúkọ́ TV Yorùbá Dùn. Ẹ káàbọ̀ sórí ìdíje ètò wa.
Yes, ma.
Kí á tó wá lọ sínú ìdíje náà, àti ibo ni ẹ ti ń pè wá? Kí ni orúkọ yín?
Orúkọ mi ni arábìnrin Mojírádé.
Arábìnrin Láti ìlú Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn.
Arábìnrin Mojírádé láti ìlú Ìbàdàn. Ẹ jọ̀ọ́ o, kí ni àpèjá orúkọ yín?
Mojírádé Múráínà.
Mojírádé Múráínà láti ìlú Ìbàdàn. Ó dáa. Ẹ káàbọ̀. Báwo ni ẹ̀yin ṣe gbọ́ nípa ìdíje yìí?
Mo gbọ́ nípa ẹ̀ nígbà tẹ́ wá síbi cultural day, àṣà day àwọn ọmọ school kan ní àdúgbò mi ní láti.
Ó dáa, ó dáa. Kí ló wá jẹ́ kó wù yín láti gbìyànjú láti wà ní ìdíje yìí? Àbí nítorí pé ẹ kàn ti pàdé wa ní ọjọ́ yìí ni ẹ wò pé kí ẹ wá sórí ìdíje?
Mo like nǹkan, mo nífẹ̀ẹ́ sí nǹkan tẹ́ ẹ̀ ṣe. So mo dẹ̀ wò pé kémi náà gbìyànjú Yorùbá mi wò.
Ó dáa. Ẹ nífẹ̀ẹ́ sí nǹkan tí à ń ṣe, ẹ sì tún wò pé kí ẹ gbìyànjú. Ẹ mọ̀ pé àwọn ènìyàn á máa sọ wípé ìyànjú lẹ̀dá ń gbà, Ọlọ́run bá ló ní déédéé.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Kí wá ni ẹ wá rí sí èdè Yorùbá ká tó wọnú ìdíje nísànsán? Torí ẹ ní ẹ fẹ́ gbìyànjú èdè yín wò, ìyẹn ni pé ó wù yín láti díje ní èdè Yorùbá. A sì mọ̀ pé ẹ̀yin nìkan kọ́ ni a bá pàdé ní ọjọ́ tí ẹ rí wa yìí, ṣùgbọ́n ó wù ẹ̀yin láti wá nítorí pé ẹ gbọ́ èdè Yorùbá. Kí wá ni ó jẹ́ ìwúrí fún yín nípa èdè náà, àbí nítorí pé a kò ti bí yín ní ọmọ ilẹ̀ Yorùbá nìkan?
Nítorí pé a bí mi nílẹ̀ Yorùbá and èdè wa ni, àṣà wa ni, a lè gbọ́dọ̀ jẹ́ kó parun.
Bẹ́ẹ̀ni.
So a ní láti máa gbé lárugẹ.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀nba àgbàkalẹ̀ torí ẹ̀yin tí Ọlọ́run tún lò láti tún má jẹ́ ó parun náà, àwa náà ní láti máa ràn yín lọ́wọ́. Àtàwa náà máa kópa tá a bá lè.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ ṣé púpọ̀. Ní báyìí, mo wá fẹ́ béèrè, ǹjẹ́ àwọn ọmọ yín ṣé wọ́n ń sọ èdè Yorùbá?
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tí ó yí yín ká ńkọ́, yàtọ̀ sí àwọn ọmọ bíbí inú tiyín?
Bí wọn tiẹ̀ fẹ́ sọ Yorùbá, níwọ̀nba àgbà tán bá ti ṣe alábàápàdé mi, tó bá ti sọ Gẹ̀ẹ́sì sí Yorùbá lè ní ìdílé ọdún, tó bá ti délé ẹ̀kọ́, ìwọ àtàwọn olùkọ́ yín, ìjọba máa sọ Gẹ̀ẹ́sì.
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ ṣé púpọ̀. Nítorí pé ara nǹkan tí à ń ṣe ní Kòmúkọ́ TV Yorùbá Dùn nìyẹn, láti jẹ́ kí àwọn ọmọ wa rí ìdí tí ó fi yẹ kí wọ́n máa sọ èdè wa, kí wọ́n sì gbọ́ ní àgbọ́yé. Ní báyìí, àwa tí wá fẹ́ lọ sínú ìdíje. Ṣé ó dá yín lójú pé ẹ lè gba owó tàbùàtabùà tí a fẹ́ fi síta lónìí?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan lóòtú, ìyànjú là ń ṣe ẹ̀dá ń gbà. Tọ́lọ́run bá ní màá gbà.
Tọ́lọ́run bá ní ẹ gbà á.
Ó wà lọ́wọ́ Ọlọ́run. Èmi kàn fẹ́ gbìyànjú agbára ni. Ó wà lọ́wọ́
Dá. Bẹ́ẹ̀. Ká tó wá wọ ìdíje náà ní sànsàn bí mo ṣe ti ṣàlàyé lẹ́ẹ̀kan, àwọn òfin kéékèèké kan rọ̀ mọ́ ìdíje yìí. Ǹjẹ́ ẹ mọ àwọn òfin náà bí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣáà wò, ẹ sọ fún mi mà.
Àkọ́kọ́ pé mo ní ìṣẹ́jú àyá 4 láti dáhùn ìbéèrè kan.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ ní lifeline ẹyọ kan láti lò.
Kí ni lifeline náà túmọ̀ sí mà?
Àmì ṣé mo lè sọ pé ìsúnnisíwájú àbí ìgbìyànjú síwájú
Ó dáa.
látọ̀dọ̀ olóòtú.
Ó dáa. Àwọn ìsọ̀rí tí ìdíje yìí wá pín sí ńkọ́? Ṣé ẹ mọ̀ wọ́n?
Ó pín sí mẹ́ta àbí ṣé mẹ́rin?
Ẹ jẹ́ kí mi wá tún wá ṣàlàyé àwọn òfin yìí kí ó lè bá yé wa yékéyéké. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti sọ, ẹ ní ìṣẹ́jú àyá 4 láti dáhùn àwọn ìbéèrè tí n bá ti fi ṣọwọ́ síbí. Tí n bá sì ti ń gbẹ́nu lé àwọn àṣàyàn yìí, àwọn àṣàyàn ìbéèrè kọ̀ọ̀kan, tí n bá ti ń parí àṣàyàn náà, n máa ka ìbéèrè ní ẹ̀ẹ̀kan, mo sì máa ka àwọn àṣàyàn ní ẹ̀ẹ̀mejì. Tí n bá ti wá ń gbẹ́nu lé e tán báyìí ní ìṣẹ́jú àyá 4 yín bẹ̀rẹ̀ sí ní kà. Tí ẹ kò bá sì fún mi ní èsì tí ó tọ́ àbí àṣàyàn tí ẹ ti mú kí ìṣẹ́jú àyá 4 ọ̀hún tó kọjá, á jẹ́ wípé ẹ ò ní lè fi ìdáhùn yín sílẹ̀ mọ́ nìyẹn.
Okay.
Ìyẹn gẹ́gẹ́ bí tìyẹn. Èyí tó tún wá tẹ̀lé tí ẹ ti mẹ́nubà tó jẹ́ lifeline, ó ní wípé ẹ ní àǹfààní ẹyọ kan, àǹfààní yẹn là ń pè ní lifeline, láti béèrè fún àtúnkà ìbéèrè kan.
Ìbéèrè.
Bẹ́ẹ̀ ni, tí n bá ka ìbéèrè kan tí ẹ ò bá gbọ́, àǹfààní ẹ̀ẹ̀kan péré lẹ ní títí tí ìdíje yìí yóò fi parí láti sọ wípé kí n tún un kà pẹ̀lú àwọn àṣàyàn tí ó tẹ̀lé. Ṣé ó yé wa mà? Ṣé ó yé yín mà?
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ó dáa. Nípa ti ìsọ̀rí, kò ń ṣe nǹkan tí ó nira rárá. Ìsọ̀rí mẹ́ta péré ni ó wà ní àwọn ìbéèrè yìí. Ìsọ̀rí kọ̀ọ̀kan sì ní ìbéèrè márùn-ún. Ṣùgbọ́n láti dáhùn ìbéèrè márààrún yìí, ẹ ní àǹfààní láti mú nọ́mbà 1 sí nọ́mbà 10 láti dáhùn ìbéèrè ní ìsọ̀rí kọ̀ọ̀kan.
Okay ma.
Ṣé ó yé yín mà?
Ó yé mi mà.
Tí ẹ bá ti wá parí ìbéèrè tí ó gbẹ̀yìn ìsọ̀rí kan tí ẹ sì yege ẹ̀, ẹ wá ní owó àpamọ́wọ́ tí ẹ lè mú lọ sílé. Fún àpẹẹrẹ, tí a bá wà ní ìsọ̀rí kìíní, tí ẹ ti dáhùn ìbéèrè kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, tí ẹ bá wá dáhùn ìkarùn-ún ní ìsọ̀rí kìíní tí ẹ sì yege rẹ̀, owó tí ó wà ní ìsọ̀rí náà ó ti di àmúrelé fún yín. Ṣé nǹkan tí mò ń sọ yé?
Ó yé mi.
Ní báyìí, ká tó wá lọ sínú ìdíje náà, ṣé ẹ ní ìbéèrè fún mi?
Kò sí, olóòtú, ẹ jẹ́ á tẹ̀síwájú.
Ó dáa, ó dáa. Ìbéèrè kìíní, ẹ mú nọ́mbà kan láàrin nọ́mbà 1 àti nọ́mbà 10.
Nọ́mbà 1.
Nọ́mbà 1 náà lẹ mú.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Nọ́mbà 1 ní kí ni pot, pot, ní èdè Yorùbá? A. Àdògán. B. Ìgbákọ. D. Ìkòkò. E. Abọ́. A. Àdògán.
Ìkòkò.
Ẹ tí ẹ jẹ́ kí n pa àwọn àṣàyàn náà lẹ́lẹ́ẹ̀kejì. Ó ti dáa. Àṣàyàn tí ẹ mú, ẹ ní D. Ìkòkò. Àṣàyàn tí ó tọ́ ni ẹ mú. Ẹ sì ti yege ìbéèrè kìíní. Eléyìí fún yín ní 500 náírà tí a mọ̀ sí ₦500. Òun ni ẹ ti kọ́kọ́ jẹ pẹ̀lú ìbéèrè kìíní tí ẹ ti dáhùn. Láì dènà pẹnu, ẹ jẹ́ ká lọ sínú ìbéèrè kejì. Nọ́mbà wo ni ẹ mú?
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì náà ni. Dà. Ìbéèrè kejì ní kí ni Yorùbá ń pe àwọn oúnjẹ bíi àmàlà àti ẹ̀bà? A. Ìpanu. B. Òkèlè. D. Ọbẹ̀. E. Ẹlẹ́rìndòdò. A. Ìpanu.
Òkèlè. Òkèlè.
Òkèlè. Ìyẹn ní pé ẹ fẹ́ràn òkèlè jíjẹ o.
Ah, oúnjẹ ilẹ̀ wa ni, tí mi ò bá sì jẹ lójúmọ́, ó dàbí pé
Ẹ tí ì jẹun. Ó dáa. Ẹ gbà á o. Oúnjẹ bí àmàlà àti ẹ̀bà, òkèlè ni à ń pè wọ́n ní ilẹ̀ Yorùbá.
Ní báyìí, ẹ ti ní 800 náírà tí a mọ̀ sí ₦800. Díẹ̀ díẹ̀.
Owó tó tó ra lẹ́ lù wá.
Owó tó tó ra lẹ́ ń lu wa. Mo pàtẹ́wọ́ fún yín. Yéè! Ẹ jẹ́ ká lọ sórí ìbéèrè kẹta. Nọ́mbà wo ni ẹ mú mà?
Ìbéèrè kẹta.
Ìbéèrè kẹta tún ni. Ìbéèrè kìíní, ẹ mú nọ́mbà kìíní. Ìbéèrè kejì, ẹ mú nọ́mbà kejì. Ìbéèrè kẹta, ẹ tún ti mú nọ́mbà. Ẹ kọ́ mi lóje tẹ́ ń lò. Ẹ kọ́ mi. Ó dáa o. Ìbéèrè kẹta ní, èwo nínú àwọn ẹranko yìí ló lè gbé ní inú omi? A. Kọ̀ǹkọ̀. B. Kìnìún. D. Màálù. E. Olóńgbò. A. Kọ̀ǹkọ̀.
Kọ̀ǹkọ̀. Kọ̀ǹkọ̀.
Kọ̀ǹkọ̀. Tó sì dá yín lójú pé tí n bá rí màálù bomi kò ní gbénú ẹ̀?
Ó lè gbabẹ̀ kọjá ni, kò lè gbé bẹ̀.
Màálù ò lè gbé bẹ́ẹ̀, ó kàn lè gbanú omi kọjá ni.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Kì í ṣe olóńgbò, kì í ṣe màálù.
Olóńgbò ìfẹ́ ìgbénu omi.
Ah, olóńgbò àti ẹ̀ máa sá fómi.
Bẹ́ẹ̀ni.
Kì í sì ṣe kìnìún. Nípa bẹ́ẹ̀, ẹ ti gbà á o.
Rárá.
Kọ̀ǹkọ̀ ni ẹranko tí ó lè gbé ní inú omi. Èyí tí a máa ń jẹun, ṣé kọ̀ǹkọ̀ ni àbí ọ̀pọ̀lọ́? Kì í ṣara ìbéèrè ìdíje o, èmi kàn fẹ́ mọ̀.
Kọ̀ǹkọ̀ la máa ń jẹ.
Kọ̀ǹkọ̀ la máa ń jẹ. La máa ń jẹ àbí lẹ máa ń jẹ? Èwo ń bẹ̀?
Àwọn ìyá wa gbádùn kán máa fi kọ̀ǹkọ̀ dín tàrí.
Yéè! Tẹ́ ẹ bá fi dín ata ìrẹsì, á máa dùn.
Bẹ́ẹ̀ni.
Olúwa mi o, ó yẹ kí n gba àdírẹ́sì ilé yín, kémi náà wá jẹ kọ̀ǹkọ̀ àti ata pẹ̀lú ìrẹsì.
Èmi ò tiẹ̀ wá sí, ṣùgbọ́n mo rántí pé ìyá ìyá mi lọ́dún náà lọ.
Ìyá ìyá yín ní mọ̀ọ́sẹ̀, kí ló dé tẹ́yìn ṣe jẹ kọ̀ǹkọ̀? Mo mọ̀mọ́ rí lọ́jà tá nà ọ̀sẹ̀ tán báyìí.
Èyí wù mí, èyí ò wọ́.
Bẹ́ẹ̀ni, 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 òótọ́ ọ̀rọ̀ ni. Ṣùgbọ́n a máa dùn ún.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ní báyìí, ẹ ti dáhùn ìbéèrè kẹta. Ìyẹn ni pé ẹ ti ní 600 náírà, ₦1,200. Díẹ̀ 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 àti mókè gùn.
Ẹ mọ ibi tẹ́ ẹ panu rẹ̀ pọ̀ sí. Ẹ ti mọ̀ pé ìpín àkọ́kọ́, ẹ ti mọ̀ pé bónọ́ọ̀sì. Ìpín ẹlẹ́ẹ̀kejì gangan ni.
Ó dáa, ó dáa, ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀, ẹ̀yin wí bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká lọ sínú ìbéèrè wa kẹrin. Nọ́mbà wo ni ẹ mú?
Ìbéèrè kẹrin.
Ah, ìbéèrè kẹrin. Ó dáa. Ẹ jẹ́ n gbá ìbéèrè kẹrin. Ó dà bí pé ọgbọ́n tí ẹ̀ ń ta sí yìí ó wù mí pọ̀. Ìbéèrè kìíní, nọ́mbà kìíní. Ìbéèrè kejì, nọ́mbà kejì. Ìbéèrè kẹta, nọ́mbà kẹta. Báyìí ìbéèrè kẹrin, nọ́mbà kẹrin tún ni. Kò sí wàhálà. Ó dáa, ìbéèrè kẹrin ní, kí ni ìtumọ̀ àtìpó? Kí ni ìtumọ̀ àtìpó? A. Obìnrin tí ó pupa fòò. B. Ẹni tí ó fẹ́ràn oúnjẹ púpọ̀. D. Arìnrìn-àjò. E. Oníṣòwò. A. Obìnrin tí ó pupa fòò.
Arìnrìn-àjò.
Kí lẹ wí?
Arìnrìn-àjò.
Arìnrìn-àjò.
Bẹ́ẹ̀ni.
Ẹ tiẹ̀ tí jẹ́ kí ìṣẹ́jú àyá 2 lù gan tẹ́ ti ní arìnrìn-àjò. Ó dáa. Kí ló dé tẹ́ ẹ ṣe ní obìnrin tó pupa fòò?
Torí pé kò dáa ká mọ wulẹ̀ bára wa ní àsìkò púpọ̀. Torí olórin náà ti kọrin pé àsìkò la jẹ́ láyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àtìpó la jẹ́ láyé. Ìyẹn ni pé arìnrìn-àjò ni a jẹ́ láyé.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Gẹ́gẹ́ bí a ṣe ti ṣàlàyé ẹ̀, a ní kí ni ìtumọ̀ àtìpó? Kì í ṣe obìnrin tí ó pupa fòò, kì í ṣe ẹni tí ó fẹ́ràn oúnjẹ púpọ̀, kò sì ń ṣe oníṣòwò. Ìyẹn ni wípé arìnrìn-àjò ni. Ẹ ti gbà á o, arìnrìn-àjò ni ẹni tí à ń pè ní àtìpó. Ó yẹ kí ẹ pàtẹ́wọ́ fúnra yín, ìyá wa.
Ẹ̀yin ọmọ, ẹ pàtẹ́wọ́ fún mi.
Ó dẹ̀, ẹ̀yin ọmọ, ẹ pàtẹ́wọ́ fún ìyá wa. Ó Ó dáa, ní báyìí ẹ ti ní 600 náírà tí a mọ̀ sí ₦1,600. Ní báyìí, Bẹ́ẹ̀ ni, owó tó fi fẹ́ ìyá mi.
Adúrú owó nǹkan. Bẹ́ẹ̀.
Ní báyìí, a ti wá fẹ́ lọ sórí ìbéèrè tí ó kádìí ìsọ̀rí yìí. Tí ẹ bá sì ti yege ìbéèrè yìí, ẹ ti ní owó àmúrelé tí ó jẹ́ ₦2,000 tí a mọ̀ sí 2,000 náírà.
Wọ́n fún 2,000 tántán.
Bẹ́ẹ̀ni, tántán, kódà ibi tẹ́ bá fi sebẹ̀ sí lónìí. Ó dáa, fún ìbéèrè yìí, kí ni nọ́mbà tí ẹ mú mà?
Ìbéèrè karùn-ún.
Ìbéèrè karùn-ún tún ni. Lójú fáà mi ò ní ìbéèrè tí ó yọ sí yín, ìbéèrè fọ́nrán wa ni. Ǹjẹ́ ẹ̀yin ti wo àwọn fọ́nrán wa bí? Gbogbo àwọn fọ́nrán tá a ti fi léde lórí Facebook, YouTube, Instagram àti TikTok.
Mi ò sì wò, mi ò ká má parọ́.
Ha! Hey! Ìbéèrè karùn-ún tí ẹ mú yìí, ìbéèrè fọ́nrán wa ni. Ṣùgbọ́n a ti sọ ń bẹ̀rẹ̀ náà pé kí lẹ wí?
Kí ló wá sọ ká gbọ́?
Ó dáa. Ah, mo fẹ́ràn yín. Ẹ̀rù òbodò. Ẹ parí òwe náà.
Ẹ̀rù ń bodò.
Ẹ̀rù ń bodò.
Ẹ̀rù ń bodò.
Ah, ẹ má jẹ́ ẹ̀rù òbodò. Wọ́n lẹ́rù òbodò.
Ìkóríta tá a dé yìí, ìkóríta tẹ́ ẹ já mi sí, ìkóríta tó wẹ́rù.
Rárá o. Orí ẹni la fi mẹ́ran láwo. Fún ara yín lẹ mú ìbéèrè karùn-ún. Odù tó sì yọ lójú fà mí, odù fọ́nrán wa ni. Ó dáa.
Ó dáa mà.
Ìbéèrè náà ní kí ni orúkọ fọ́nrán tí Báyọ̀nlé ti jẹ́ ọmọ ayọ̀ ṣóòjòjú? A. Báyọ̀nlé àti Àkànjí. B. Àgbà tí ò lè kẹhùn sọ̀rọ̀. D. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. E. Ọmọ tí a kò kọ́. A. Báyọ̀nlé àti Àkànjí. B. Àgbà tí ò lè kẹhùn sọ̀rọ̀. D. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. E. Ọmọ tí a kò kọ́.
Báyọ̀nlé àti Àkànjí.
Báyọ̀nlé àti Àkànjí. Ó dáa.
Àṣì.
Ẹ má fi ara yín dájọ́. Èmi ládájọ́ yín ní àárín. Ọwọ́ mi nìdájọ́ wà. Ó dáa, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìtàn náà. Fọ́nrán tí Báyọ̀nlé ti jẹ́ ọmọ ayọ̀ ṣóòjòjú. Tí àwọn Yorùbá bá pèèyàn ní ọmọ ayọ̀ ṣóòjòjú, kí ni wọ́n ń Bẹ́ẹ̀ ni, ọmọ àkẹ́bàjẹ́, àkẹ́rà, àkẹ́ṣègùn.
Àkẹ́bàjẹ́.
Inú fọ́nrán tí Báyọ̀nlé ti wá jẹ́ irú ọmọ báyìí, ó jẹ́ ọmọ tí a kò lè bá wí, tí ìyá rẹ̀ kò sì bá wí, ìyá rẹ̀ kẹ́ ní àkẹ́bàjẹ́. Nígbà tí Báyọ̀nlé wá bẹ̀rẹ̀ sí ní kó sínú wàhálà, tó ń kó sínú ìyọnu, ìyá tí ò lè bá wí lọ́jọ́sí ni ó wá ń sáré kiri láti wá.
Àgbà tí ò lè kẹrù sọ̀rọ̀ á kẹtọ sáré.
Àhá! Ẹ ti fún ara yín ní òkodoro ọ̀rọ̀ bí?
Bẹ́ẹ̀ni.
Orúkọ fọ́nrán náà kò kí ń ṣe Báyọ̀nlé àti Àkànjí. Kódà a ní fọ́nrán tí ó ń jẹ́ Báyọ̀nlé àti Àkànjí ní orí ayélujára wa báyìí. Kò dẹ̀ kí ń ṣe ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, kò kí ń ṣe ọmọ tí a kò kọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ti ṣàlàyé, àgbà tí ò lè kẹhùn sọ̀rọ̀ ni.
Àgbà tí ò lè
Ìyá Báyọ̀nlé tí ò lè kẹhùn sọ̀rọ̀ ló wá di ẹni tí ó kẹtàn sáré. Bẹ́ẹ̀ ni. Inú mi dùn wípé bó tilẹ̀ jẹ́ pé ẹ ò gba ìbéèrè yìí fún ara yín, bí mo ṣe ti ṣàlàyé ẹ̀ yìí, ẹ ti rí pé àgbà tí ò lè kẹhùn sọ̀rọ̀ ni ìdáhùn tí ó tọ́.
Bẹ́ẹ̀ni.
N tí eléyìí wá túmọ̀ sí ni wípé ẹ ò ní ní àǹfààní láti jẹ owó àmúrelé yìí. Ṣùgbọ́n ẹ ti gbìyànjú, ẹ ti gbìyànjú, ìyànjú sì ni ẹ̀dá ń gbà. Ṣùgbọ́n kí n tó wá fi yín sílẹ̀ láti máa lọ, ṣé ẹ gbádùn ìdíje yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé yóò sì wù yín kí ẹlòmíì tí ẹ mọ̀ kí ó wà nínú ìdíje yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ lè fi tó bàbá wa létí tí wọ́n bá dé, àbí gbogbo àwọn ará àdúgbò yín, àwọn ọ̀rẹ́ yín.
Tí ẹ̀yin ò bá tíì jẹ, àwọn náà sì lè jẹ. A lè sọ, wọ́n lè pín yín nínú owó náà. Ẹ ṣé púpọ̀ mà, ẹ bá mi káwọn ènìyàn mi o.
Á gbọ́.
Ó dàbọ̀ mà. Yes, ma. Ní báyìí, a ti gbọ́ lẹ́nu olùkópa wa, Ìyáàfin Mojírádé. Wọ́n ti gbìyànjú, ṣùgbọ́n wọn ò dáhùn ìbéèrè tí wọn yóò fi ré kọjá sínú ìsọ̀rí kejì tí wọ́n yóò sì fi gba ẹ̀bùn àmúrelé. Kí wá sì ní ìbéèrè tí a béèrè? A béèrè nípa fọ́nrán wa, ṣùgbọ́n wọ́n ní àwọn kò tíì ní àkókò láti wo fọ́nrán náà. Ìyẹn ni wípé tí ẹ bá fẹ́ wá sí orí ìdíje, ẹ gbìyànjú láti wo àwọn fọ́nrán wa, nítorí pé dandan ni, ẹ má jẹ́ kí n purọ́ tàn yín, dandan ni ìbéèrè máa jáde láti àwọn fọ́nrán wa, nítorí pé a fẹ́ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ wò ó ní àwògbádùn, àwòkọ́ṣe àti àwògbẹ̀bùn. Bẹ́ẹ̀ ni, títí wá dọjọ́ míì tí èmi àti yín ó tún máa pàdé, ẹ̀yin èèyàn mi, èmi ọ̀rẹ́ yín náà ni Mojoyinọlá láti Kòmúkọ́ TV. Yorùbá Dùn. Ó dàbọ̀.